Jaiye.
Ṣé èmi ló pè sí ní abẹ́lómi tẹ̀lé mi wọlé?
Ẹni tó gbé sípàkọ́ wọlé ni mò ń bá sọ̀rọ̀.
Oh God, ìyá mi ò bí mi níbejì.
Jaiye, I want out of this marriage.
Kí ló sọ sí?
You heard me. I said I want out of this marriage.
Pẹ́ o. Ó ṣe gan. Kí ló wọ́n dúró dé? Oh, well done. Ó ti yọ wọn frames. Ó ti yọ wedding frames, right? Kò sí kò burú. Sori, mo gbà ládùúrà fún ẹ wípé Ọlọ́run ọba á ṣe ọkọ alálùbáríkà fún ẹ. Á ṣe ọ̀nà ẹ ní rere. Ṣé wàá rí inú ẹ yìí? Wàá fi ṣoyún, wàá fi ẹyẹn, wàá fi.
Please. Ṣé gbogbo àṣàmọ̀ tó ń pa yìí kò bá mi nílé rárá? And like I said earlier, I want out of this marriage.
The only condition here is for you to sign the divorce papers. Then name whatever you want. Name it.
Jaiye, ẹranko mà ni ẹ́ o. You want to silence me with money. You know what I want. And you must give it back to me. Use this ingrate.